My beautiful and amazing people, no be small thing o. Hey, hey, una see this Mohbad justice? E don dey go another dimension because as day dey break, na different different things na we dey come hear. Make una come hear King White and the Mamalawo wey talk about Mohbad and how Wunmi take do her thing and how she take curse Wunmi and so on and so forth. Omo, no be small thing o. King White don come for the woman. Make una come see the outcome, what really transpired. But before then, guys, I still remain una humble girl Keys. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my beautiful and amazing subscribers, you guys are the real G's. I heart una so very plenty for always supporting this brand. Thank you, thank you, thank you for all you do. And to my first time viewers, thank you for stopping by. Make we gather, guys, make we hear from King White and the Mamalawo as she curse Wunmi and expose so many things that year. King White don come after her o. Make una come. Make una make sure say una no skip any part so that una go fit hear am with una ear. This is deep. You're about to hear another one, my people. Let's go there, guys.
Wo, àwọn people yìí ṣe tíátà ni, I swear. Because tí o bá ń ṣe tíátà, wá fún mi ní ọ̀rọ̀, wá fún mi ní big fídíò ìyá òòṣà. Mo rí pé màmá ẹ̀yin gan ẹ ti ń dán, ẹ ti ń fine. Ẹ ti lọ ṣe research pé ọmọ pa ogun mú owó ní. Mo rí pé ẹ ti ẹ rí pé màmá òòṣà ti ń dán ni. Màmá gan ti ń steez, wọ́n ti ń steez àti composure wọn yẹn ló ti ń pa mí lẹ́rìn. Mo ń bọ̀ o. Ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́ lóòkì nìyẹn, please.
Wùmí o, wọ́n lọ lóyún.
Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ̀yin abiamọ, tó bá yẹ pé káwa máa take irú àwọn èèyàn báyìí serious, kí wá ṣàlàyé. Èèyàn máa ń change, èèyàn máa ń re-strategize láti lè mú nǹkan balance, but ẹ rí i pé wọ́n ti sọ̀rọ̀ justice for Mohbad, wọ́n ti sọ di tíátà, eré orí ìta, bóyá wọ́n ti ń dọ́gbọ́n fi wá àti ẹ̀ mọ̀ tọkọ̀ máa lọ kì sínú fíìmù tó máa padà máa ṣó fíìmù yẹn fún yín. Wọ́n ti ń fi yín àti wọn fún yín lówó. Ẹ rí i pé costume ni màmá wọ̀. Mo ń sọ fún yín, ẹ̀mí mi, bóyá Mr. Yomi ti ń ṣe fíìmù wọn lọ. Èmi dẹ̀ máa gba owó tí n bá padà rí pé wọ́n gbé fíìmù kan jáde, mo lọ feature náà ẹ̀ láì seek consent mi. Àwọn lọ́ọ̀yà mi pọ̀, wọ́n á write yín.
Ah, 20 ọdún ló máa fi ru oyún yẹn.
Mo ń bọ̀, mo ń bọ̀, ìbẹ̀rẹ̀, ìbẹ̀rẹ̀. Ó yá.
Wùmí o, wọ́n lọ lóyún. Ah, 20 ọdún ló máa fi ru oyún yẹn.
Kéèyàn ro oyún fógún ọdún.
Àwa ìyá sọ fún ẹ pé díẹ̀ díẹ̀
Ṣé Wùmí tó ti lóyún ni? Ṣó ti tó ti lóyún ni?
díẹ̀ díẹ̀ la máa máa pa ẹ́, díẹ̀ díẹ̀ ló.
Àwọn ìyá, on behalf of àwọn ìyá mi ẹlẹ́yẹ, ẹ̀yin èèyàn, àwọn ìyá kọ́ ló rán màmá wá síta o. I'm speaking for gbogbo àwọn ìyá. Àsọmọ àjẹ́ ọ̀run, àwọn ìyá kọ́ ló rán màmá wá síta. Màmá wá dáṣẹ́ wọn jẹ́ ni o.
Kú, torí tó bá kú tán lẹ́ẹ̀kan ṣoṣo, ilẹ̀ á bo àṣírí ẹ. Ṣùgbọ́n dá àwa ìyá, àwa la panimáyọ̀dà olókìkí òru. Ojú wa tó lé, ojú wa tó ko, ojú ológìní lójú àgbà ní. Káàdì tó ràn wá lọ́wọ́ níbi tó bá dé. 20 ọdún ló máa fi rù kó tó jẹ́ pé Elédùmarè. Ó ti di dandan, Wùmí wà ní hòhò kẹ́yìn aṣọ ni lágbára àwọn tó nílé ayé, ojoojúmọ́ létí.
Ṣe rí, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín nípa àwọn ìyá tí a ṣe wá ń parọ́ mọ́ àwọn ìyá. Ṣe rí àwọn ìyá tí Ọlọ́run ní kán máa ṣàkóso ilé ayé tí gbogbo wa jókòó síta wà ń bẹ̀, tọ́lọ́run gbélé wọn lọ́wọ́ pé ẹ máa ṣàkóso ẹ̀, abiyamọ ni wọ́n, wọn kì í ṣe ìkà. Ẹni tí àwọn ìyá bá bájà, Á jẹ́ pé ẹni ẹ ti lọ ṣe ẹ̀ṣẹ̀ kan tó burú tọ́lọ́run fẹ́ dì pẹ̀lú ẹ̀, òun ló máa lo àwọn people yẹn láti dì pẹ̀lú ẹ̀. Wọn ò dẹ̀ ní fẹnu wá dì pẹ̀lú ẹ̀. Àwọn ló ń pè ní amú ẹ̀jẹ̀ má rí nǹkan kan lẹ́nu wọn. Wọn ò ní ìdá tí wọ́n wá pariwo ń tà ń sìn nǹkan tó mú ẹ, àṣẹ làwọn kọ̀ máa pa. Wọn ò ní ìdá tí wá síta wá ṣe anything fún ẹ. Náà táwọn ìyá bá bínú sí màmá ń sìn, màmá sọ pé àwọn ìyá ń bínú because àṣàbíamọ tọkùnrin bá tiẹ̀ wá tó bá ń sọ, a máa wò pọ́nmọ́ ò jáde látàbẹ́ bọ̀. Ẹni tọ́mọ bá jáde láti abẹ́ kò ní gbé ọmọ kékeré ṣépè torí pé nǹkan tó ṣẹlẹ̀, kí ló kí la gbé, kí la jù, kí ló le tó gbogbo level yìí. Mi ò mọ title fíìmù eléyìí táwọn ò lọ yìí o.
Ó bí àwa abiyamọ pé ǹjẹ́.
Ẹ ní sùúrù ìyá, inú ń bí ẹ̀yin abiyamọ. Bá a ṣe ń gbọ́ nínú ń bí àwa abiyamọ. Kí lẹ̀ ń gbọ́? Òun ẹ̀ sọ fún yín pé ṣe rí àwọn ọ̀rọ̀ wọn ní wọ́n pé kọ́ máa rojú èèyàn nǹkan tí ò bá ṣẹlẹ̀ tẹ́lẹ̀ láyé àtijọ́. Tó o bá lọ fẹjọ́ èèyàn sun àwọn àjẹ́, wọ́n máa dì pẹ̀lú ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. But àwọn ìyá tí ń ṣe research, àwọn náà ti re-strategize, wọ́n ti ní structure. Tó bá ti pè é, tó ti pẹlẹ́dẹ̀ pélé, ó yẹ ẹjọ́ rojọ́, kí ló ṣe fún, kí ló ṣe. Ẹni tó bá jẹ́, tó bá jẹ̀yà, tó bá jẹ̀bi nínú àwọn méjì ló máa dì pẹ̀lú. Ayé àtijọ́ ló máa múyàn lọ, ló máa mẹ́jọ ẹ̀ lọ sínú ẹgbẹ́ tó máa dì pẹ̀lú pẹ̀lẹ́ ní ẹ̀. Bọ̀ láyé ìsìn, àwọn màmá gan wọ́n ti ń ra lé sí Lẹ́kí, wọ́n ti ń gbádùn, wọn ò fa wàhálà mọ́, wọn ò jà mọ́.
Abiyamọ kan wà tó ti fi yún ṣoyún, tó ti mọ bá ṣe ń rọbí bí ọmọ rí, tó lè ṣe ọmọ ọmọ ìlàkejì ẹ̀ ṣàkàṣàkà rábaràbá ríboríbo. Ó ti di dandan ká kọ́ lọ́gbọ́n. Èmi Fáfúnmiláyọ̀ ni mo sọ fún ẹ bẹ́ẹ̀. Tó bá ti ní báyìí tóbi lóṣù kẹsàn-án, gbogbo ìlérí tí mò ń bá ẹ ṣe pé kó padà wá síta kó wá sọ pé ọmọ àlè lèmi Ifáfúnmiláyọ̀ wọ́n mọ́ Jùmọ̀kẹ́ o.
Màmí o, màmá wá, màmá ní àwọn ìyá, màmá dẹ̀ ní agbára, màmá dẹ̀ ṣì ń doubt pé bóyá Wùnmí lóyún àbí kò lóyún. Àwọn ìyá ò ní doubt, wọ́n máa rí x-ray ni, wọ́n máa wò ẹ́ báyìí pé x-ray ẹ lọ́ máa wò wọ́n ní ẹlẹ́dàá ẹ̀ ni. Tọ́ bá ti pè ẹ́, wọ́n á wò ẹ́ báyìí ní ṣó lóyún, wo kò lóyún jàre, wọn ò ní sọ̀rọ̀ bọ́. Ẹ ṣáà máa gbọ́ màmí lọ.
Ó ti kan àgbákò.
Ṣé Wùmí ti ń dóko ni?
Ó ti tẹ́.
Ṣẹ́rí olórí burúkú Papariano yìí. Wọ́n ní àwọn ìyá àánú ẹ ṣe mí. Ordinary ọmọ kékeré la gbé wá kó wá ṣàdúrà fún ẹ tó ní kàtá. Ọmọ kékeré lásán la ní kó wá pray fún ẹ tí kàtá sáré mú ẹ. Wá ń wà ní odindi àwọn ìyá.
Onírùmọ́lẹ̀.
Mo bọ̀.
O ti tẹ ọ̀ká nírùmọ́lẹ̀, o ti wá ríjà ṣoṣo, o ti ríjà ọ̀ká, o ti ríjà àwọ̀ ayé, o ti ṣèrìn báyìí o ti ṣe nǹkan dáwọ́lé. Wùmí, ìyá tiẹ̀ kékeré ni ìyá Túndé o. O ti rẹrù tí wọn kì í sọ. Jíjẹ lọ kọrùn máa wọ̀ ẹ́, ọrùn máa wọ̀ ẹ́ kú ni. Kò sí bó ṣe lè mọ́ ṣe tọ́, kò sí babaláwo ẹ tọ́. Sọ fún pé èmi Fáfúnmiláyọ̀ sọ wípé ẹrù ti wà lórí ọrùn máa wọ̀ ẹ́ kú ni. Tó ń ro àmàlà sósì. Láti lọ máa ro ìgbésí ayé Mohbad bó bá ṣe wù ẹ́. Ibi tó bá wù ẹ́ ló máa darí Mohbad sí lẹ́nìí, ibi tó bá wù ẹ́ ló máa darí ẹ̀ sí lọ́la. Àwa náà ti dé o, àwa náà ti bẹ̀rẹ̀ sí wá ń da orí ẹ̀, wàá bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́. Wọ́n lò kì í jalè, wàá bẹ̀rẹ̀ sí máa jalè.
Wàá máa jí aṣọ ká lórí wáyà, wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn. Ó ń lọ.
Ah, màmá, ó dà ní pé màmá yóò gbọ́ tán atakóró tó kọ́kọ́ ṣépè. Àkókò tó ewúrẹ́ méjì, àkùkọ ẹdìyẹ mẹ́ta, òbí ẹdìyẹ méjì, àtàwọn oríṣiríṣi nǹkan tó ṣe live tó nà. Pé màmá ò gbọ́ tán wọn dáadáa.
Kò sẹ́ni tó lè dá ẹ dúró. Ó ń lọ o. Gbogbo yín lẹ́ ń tẹ̀lé Mohbad lọ pátá.
Níbo ló lọ?
Torí ó ti pásáyé kí Mohbad kó tó kú.
Ìgbà tí Àtúndé di Sam Larry tó na Mohbad kiri.
Ẹ ti pa Mohbad sí ayé. Bàbá Mohbad, ó kàn rí fìrìfìrì Mohbad ni. Tó bá ní ẹ̀mí Ọlọ́run nínú, wàá mọ̀ pé àwọn èèyàn yìí ti pa ọmọ ẹ̀ kó tó di pé ọmọ ẹ̀ kú. Wùmí o.
Màmá ní ẹ rí i pé wọ́n ní ni màmá ń gbọ́. Wọ́n ní ẹni tó ní agbára tó ń fò. Àwa ìyá, àwọn ìyá ò kì í gbọ́ wọ́n ní. Àwọn ìyá ò kì í gbọ́ wọ́n ní. Wọ́n máa wọnú ẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Màmá ní wọ́n ní olóyún. Èmi ò ní, mi ò drag màmá o. Kò sẹ́ni tó máa rẹ́sẹ̀ wèrè tí ò ní bù ú. Màmá bá ẹfọ̀n lábàtà ni. Màmá mi dẹ̀ yọ ọ̀bẹ tí bọ́ màmá ròbomi lẹ́fọ̀n mu kú. Nígbà tó kọ́kọ́ gbé màmá wá, mi ò rí pé màmá fresh báyìí, but mo ti rí agbára àtọwọ́ àṣẹ justice lára màmá kó ti ń ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Wùnmí, ẹ ń tọ́jú èèyàn bí àwọn ará bàbá. Ìgbà wo ni ìyá ìdí ẹ wo bọ́ ẹ sáré fresh? Ìgbà wo ni Yomi Fábíyì dé, ẹ wo bálayé ṣe sáré rí? Ah! Ẹ fi àjà wà kódà. Ah! Ṣe rí bọ̀bọ̀ Papariano yìí, mi ò mọ̀ bóyá àkúdàáyà ni. Bọ̀bọ̀ yẹn tá a bá wádìí ẹ̀ lọ, ó dàbí pé àkúdàáyà ni. Mi ò lè réyàn kan kó sọ pé bóyá àwọn tí ẹ̀ mọ́ àwọn jọ lọ school ni, àbí èèyàn báyìí ni, àbí kíní, kò sẹ́ni tó mọ bọ̀bọ̀ yìí rí. Ó dẹ̀ jókòó pati ọ̀rọ̀ kíní ni, ó dẹ̀ ti ní òun science, ó wá gbé màmá odindi àwọn ìyá, ó wá ń wáìn ní ìyá tó ń represent àwọn ìyá. Màmá, kòkò tá a bá sọ mọ́pẹ lọ́pẹ́ ń sọ mọ́ ni. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tó bá fa òjò, orí ara ẹ̀ ló máa ń fà á lé. Tó bá ń la ẹyin mọ́ àpáta, ó máa ń fọ́ ni. Èyí tẹ́ sọ yẹn, gẹ́gẹ́ bí abiamọ lèmi o, mi ò ń ṣolùgbèjà, abiamọ ọkùnrin ni mí, mi ò ń fẹ́ kí nǹkan kan ṣe anybody. Ẹ rí i pé bí Prime Boy bó ṣe ń rìn wọ inú igbó tí mo rí pé ìgbẹ̀yìn kíní yẹn ò ní da, mo ń orientate ẹ̀ torí tí kíní yẹn bá padà sí ní tó bá ń ṣẹlẹ̀ tán, á lè máa pick àwọn nǹkan tí mò ń bóun sọ. Bí mo ṣe sọ fáwọn Westo lọ́jọ́ kìíní àná tí wọ́n rò bí bóyá ń gbà yẹn, wọ́n máa gbáṣọ kinní sí Wùmí lọ́rùn, á sáré lọ, á lọ wọ́n á tì mẹ́wọ̀n, nǹkan á ṣẹlẹ̀ tó máa sọ. But àwọn lẹ̀mí wọ́n gbọ̀n jìnnìjìnnì because mo mọ̀ ń pé nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀. Tó bá fẹ́ báyàn jà, jẹ́ kí n kọ́ ẹ ní nǹkan kan. Sórí inú ayé la wà yìí, kò sí nǹkan kan tó wà important ju Ọlọ́run lọ. Tó bá lágbára, tó bá lógùn, tó ní kinní, ó ní limit tó máa lò dà, kò lọ títí. Táṣẹ bá ń jáde lẹ́nu ẹ tó yẹ pé tó bá sọ báyìí, á dẹ̀ máa ṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó máa end níbì kan lọ́jọ́ kan, tẹlòmíì máa bẹ̀rẹ̀ láti bẹ̀. Tó bá gba owó láti bà ayé ọmọlàkejì jẹ́, owó tó fi lé yẹn rà, Mọ́tò tó fi rà, ọmọ tó fi tọ́, wọn ò lè last. Tó bá fẹ́ báyàn jà, research ẹni yẹn wò, ṣẹ́ni ṣe bájà, báwo ló ṣe jẹ́, ta ni, irú orí wo ló gbé wá. Ẹ kàn type yes, yes, yes. Bọ̀bọ́ yẹn ra ewúrẹ́, ó ra gbogbo ẹ̀, wọ́n ti fún lówó. Ó ní babaláwo lòun, ó wá fẹ́ pa ewúrẹ́, ó lọ pa ní corner, ó fẹ́ wá pa live. Thanks so much for the yes, love you guys. Àtẹ́wọ́ fún yín. Wá gbé ewúrẹ́ wá sí live, ó gbẹ́dìyẹ wá, ó gbé gbogbo ẹ̀ wá sí live, ó wá ń pe orúkọ Wùnmí bí ìyá yìí náà ṣe ń pè ní o. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣépè, ó bẹ̀rẹ̀ sí ní ṣépè bí wọ́n ṣe náta kóró lọ rape ọmọ kékeré ní kínní nìyẹn. Ah, kí lorúkọ ọbẹ̀ yẹn, yín tẹ́ bá rántí ọ̀nà Unilag, kí lorúkọ ọbẹ̀ yẹn náà? Akọkàkọ́ after Yaba, Ṣómólú, ó dàbí pé Ṣómólú, Ṣómólú, Yaba. Thanks so much, Mariam Agbeke, God bless you. Àtẹ́wọ́ fún ìyá. Ní Yaba, ṣe rí nǹkan tó ṣe nígbà yẹn? Wait small for me. Ṣe rí nǹkan tó ṣe nígbà yẹn tó rò pé bóyá òun jẹ lọ, ó padà wá sí ní orí, because bọ́n ṣe gbéṣẹ́ fún òun ò jọ́, ó kàn dá sínú omi gbóná, ó kàn ro ní gbogbo ẹ̀ wá di kókó. Tó bá gbélùbọ́ fún yàn, wàá jọ, wàá ṣa èyí tó jẹ́ kókó kúrò ńbẹ̀. Tó bá ṣà kúrò ńbẹ̀, tó bá rógun back to sender, ó ò ní ṣépè fún yàn. Back to sender máa ń lè, ó máa ń times 100 ni. Confirm it in the realm, ó máa times 100 back to sender. Tó bá ṣe kàfẹ́ nítorí ẹ̀ bá le, ó máa tabà ẹ̀. Ó dàbí èmi, mi ò mú, mi ò ní kankan ju Ọlọ́run tí mò ń ké pè lọ. Mo dẹ̀ sọ fọ́lọ́run pé tí n bá ti fi lè ṣàbòsí lórí nǹkan tó bá jẹ́ òótọ́, gbogbo àṣàsí tó bá ń ṣàṣì mi kó ràn mí. Bọ́ tí mi ò bá ti ṣàbòsí, kò sí bóyá lè máa mú picture mi lọ bá àwọn òkúta gidi, mo lọ bá anybody, wọ́n máa máa pè mí láti bẹ̀ ni pé, "Ah, King White, kí lẹ ṣe fáwọn ará bí picture yín débi?" Àwọn kan lọ́ngbà kan nínú side Kòròdú, wọ́n ti sọ fẹ́ ni yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, kò pẹ́ ni yẹn pè yá, kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ justice? Kí wọ́n jẹ́ kí èṣù kó ṣe wọ́n mọ̀ pé èṣù yẹn fádà tèmi ni. Tó o bá ti ṣe burúkú ló máa ṣe ẹ́, tó o bá ti ṣe burúkú kò lè dọ́dọ̀ ẹ. Irú màmá ń sìn tó ná àwọn ìyá, àwọn ìyá ò kì í ṣèkà, abiyamọ ni wọ́n, àwa la máa ń ṣì wọ́n mú. Ìwọ tó o bá ti ní wúlò, tó bá máa bayé jẹ́, lọ́ máa ń ra kádàrá ẹ̀fẹ́ lòmíì, tó máa fi dàbí pé ayé ń pa kádàrá ẹlòmíì dà, wọ́n fa owó aago ẹ̀ sẹ́yìn tó rọ́mọ̀ pé ìkà ni, kò ní wúlò. Òun lọ́ọ́ yẹ máa pa kádàrá ẹ̀ dà, tó máa tún wá fa owó aago ẹ̀ sẹ́yìn. Bọ̀ tí inú ẹ bá ti mọ́, tó bá try, àwọn ayé gan máa kùn ẹ́, àwọn ayé máa kùn ẹ́. Ó dàbí ìgbà tí àwọn ìyá mi kan gbà yẹn nìtàn ní àwa ìyá ń bẹ̀jà King White, mo nẹ́yìn artificial lẹ́yìn, ẹ lè bá mi jà torí pé ẹ rí dáadáa. Bọ̀ yìí tó bá rí nǹkan tí mo ṣe, ó máa pọ̀n mí, kò ní bá mi jà. Bọ̀ ìkọ̀kọ̀ mi kánú worst ni, ẹ ní dáríjì mi bẹ́ẹ̀ wá padà dáríjì mi pé mo bá yín jà, because mi ò ṣe bàjẹ́. Ọlọ́run ò fẹ́ bàjẹ́. Àwọn tó ní agbára yẹn tẹ máa ń invoke sí spirit wọn fi báyàn jà, wọn ò fábòsí, wọn ò fẹ́ bàjẹ́. Tó o bá ti ṣe, wọ́n máa dì pẹ̀lú ẹ. Ọ̀nà méjì làwọn ìyá fi máa ń help èèyàn. Tó bá ń drag ẹ, tó ń drag ẹ, tó ń drag ẹ, tó bá ń ṣòtítọ́, tó dẹ̀ ń drag ẹ lórí òtítọ́ yẹn, Ọlọ́run á padà ṣe kí ni? Á padà ta iyì ẹ fún ẹ padà.
But tó bá yẹ pé nǹkan tó ń ṣe, nǹkan tí ò da ni, tọ́lọ́run dẹ̀ ń rí ẹ, ó máa máa bo kinní yẹn, á máa bo kinní yẹn kó tó expose èèyàn. Màmá wá síta, wọ́n wá sọ̀rọ̀ on behalf of àwọn ìyá. Èmi wá ń sọ fún yín pé àwọn ìyá ò rán màmá ń ṣẹ́ o. Ẹ dẹ̀ máa wo màmá bí pé kí ni màmá náà rí ẹsẹ̀ wèrè àbí báwo lọ́ọ́ máa ń sọ, màmá náà bù ni o. Kò sí ẹni tó máa rí ẹsẹ̀ wèrè tí ò ní ṣe. Ẹ wo eléyìí nsìn, ẹ má wọlé mute, ẹ filẹ̀. Ó ní olórí burúkú òbúkọ white yahoo yahoo. Ẹ mọ̀ pé family house wọn nígbà tó tà á, olórí ẹbí wọn, èmi ni mo gbà mo lé family house wọn tó tà, òun mo fi ra glass tí mo wọ̀ yìí. So ara ló kán débi báyìí. Ẹ ṣàrọra filẹ̀, ẹ jẹ́ kó máa ṣẹlẹ́yà tiẹ̀ ń bẹ̀. Kó máa ṣẹlẹ́yà, wọn ò ní fẹ́ gbóòótọ́ rọ̀. But nǹkan tèmi kàn máa máa sọ fún wọn ni pé a máa parí kinní lọ́jọ́ kan. Ibi tó bá dẹ̀ já sí, a máa fojú ẹ̀ wúra wa. Ẹ mọ reason tí mo máa rán ti pé ìrìn àjò ni, ṣé wọ́n máa fi Mohbad lẹ́ẹ̀mẹ́rin títí láéláé ni? Thanks so much, Fearless Ṣọ́bí mi, àtẹwọ́ fún. Ṣé wọ́n máa filẹ̀ títí láéláé ni? Wọ́n ò ní filẹ̀. Á dọ́jọ́ kan sí wọn á nókè àfẹ́sìn. Ice cream, ice cream, èmi náà ṣe bí Jarvis. Thanks so much. Ice cream yẹn kí n fi cool temper. Ṣẹ́rí, mi ò ní parọ́ fún yín, a sì ń catch cruise ní. Ẹ jẹ́ ká jọ máa catch cruise. The real justice ó sì ń bọ̀. A máa re-strategize. Wọ́n cruise and cash lọ́wọ́ báyìí nsìn. Ẹ bá ń bò, ẹ bá ń bò, òun ni everybody sì ń ṣe tap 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 profusely. God bless you. Láìkí tó lọ fà. So a kàn ń mú inú ara wa, a múnú ara wa dùn.